Ayaba Olúgbénga Ayọ̀ọ́lá, mo mọ̀ tún ti dé lọ́sẹ̀ yìí.
Ìyá pẹ́pẹ́sẹ́, mo dé, mo dé, mo rí nǹkan.
Ìyá Àyọ̀ká, kí ló dé?
Mo rí nǹkan.
Ah, kí lẹ rí?
Mo rí nǹkan nítorí ń gbò bá yá wọn ní pẹ́pẹ́sẹ́, ìyá Àyọ̀ká tún dé o. Ńgbà ń kọjá lọ, n tiẹ̀ mọ tí ń bá ká pàápàá. Ńgbà mo ń kọjá lọ nílé ọ̀gá pólísì tó wà lẹ́gbẹ̀ẹ́ lé wa, n bá rí ìyàwó láńlọ́ọ̀dù wa nínú yàrá, oríṣiríṣi ringtone ní ń gbọ́ nínú yàrá ọ̀gá pólísì.
Ẹ dúró, ìyá Àyọ̀ká, ẹ dúró. Ẹ sábà pé mi ò like àbòsí, pẹ́pẹ́sẹ́ ìsàbòsí o. Ẹ rí ìyàwó landlord yín ní inú, ṣé nínú yàrá bọ̀dá pólíìsì ni àbí lẹ́nu ọ̀nà ilé wọn?
Ọ̀gá láńlọ́ọ̀dù wa Nínú yàrá ń sì ringtone, oríṣiríṣi ringtone.
Bó o lẹ́yìn tí wàá rí wọn?
Nígbà mo kọ́kọ́ ń gbọ́, mo déhùn ìyàwó láńlọ́ọ̀dù wa mọ̀ torí pé wọ́n fẹ́ fi ṣe olórí àwọn obìnrin ní ṣọ́ọ̀ṣì. Mo dóhùn rẹ̀ mọ̀ tí bá ń gbàdúrà. Bí mo ṣe gbóhùn rẹ̀ báyìí, bá lọ yọjú lójú window. N tí mo rí ò dáa. Mo lúgọ sẹ́nu ọ̀nà, mo jó rí mi dáadáa. Nígbà wá jáde, mo wá ní, "Ẹ̀yin náà ṣe purity work wá bí?" Torí
Ṣé ohun tó wí fún yín nìyẹn? Ẹbí pé kí ló lọ ṣe ń bẹ̀?
Ó lóun ṣe purity work.
Ó lóun ṣe sexual purity work lọ́bẹ̀ ni.
Purity work wá bẹ̀. Èmi bá sọ fún pé ó da ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ fífi òní tó ní purity work.
Nǹkan kan. Ká mọ̀ ṣe.
Ó wá ń bẹ̀.
Ṣé mọ̀ báwa náà ṣe ní a ṣe ní àìpẹ́ yìí?
Ó ní tóun rí nù.
Lọ́kùnrin náà bá ṣe tiẹ̀.
Ó wá ṣe purity work.
Hey!
Ó ṣe lọlé ọ̀gá pólísì.
Jésù!
Ọ̀gá pólísì wá mú purity rẹ̀, ó fi ránṣẹ́.
Lọ́ba mú sexual nìkan lọ́ba múlẹ̀ bẹ́ẹ̀.
Ó wá múlẹ̀.
Wọ́n mú sexual ìyàwó landlord yóò múlẹ̀ nu yàrá rẹ̀. Ó wá rán purity ìyàwó landlord yín.
Ó wá rán purity. Ó ránṣẹ́.
Ọba ránṣẹ́, ọba ṣe ópè ló ní kópè wá gbé.
Èmi ò tẹ̀ mọ́ tó gbé.
Ah.
Bóyá kẹ̀kẹ́ náà pẹ́ẹ́pù ni o.
Jésù!
Ó wá sọ fún mi pé kí ni màá gbà. Ó wá sọ fún pé fún odidi ọdún 3 àfẹ́ sanwó.
Ah, ìyá Àyọ̀ká, ọdún 3 mọ̀ pọ̀.
Ẹni tó bá ṣe ohun ẹ̀ṣẹ̀, ó wà lábẹ́ ìgbèkùn.
Ah!
Ọyìn.
Ẹni bá ti ṣe ohun ẹ̀ṣẹ̀ wà lábẹ́ ìgbèkùn.
Nsọ́ bá dẹ̀ sí òun, Sàtánì ló lè fi sí. N tó bá ń wù èmi, èmi ò sọ pé mi Sàtánì.
Ẹ mo ti ẹ ní sùúrù, ẹ ìyá Àyọ̀ká, ẹ fẹ́ mú ọ̀rọ̀ òun jáde lẹ́nu mi ni. Ẹni pé tó bá ti wà nínú, tó bá ti ṣe ohun ẹ̀ṣẹ̀, ó wà nínú ìgbèkùn. N tó bá sì ohun Sàtánì ni ó fi sí. Ẹ jọ̀ọ́, síbẹ̀ yìí ti fàyè yín fún Jésù, kí ló tún wá dé tẹ́ tó wá ń ṣe irú rẹ̀?
Mo gbà padà ni.
Ẹ gba ayé yín padà torí ẹ rí i pé ẹ lè fàyè rẹ̀ sí ohun tó bá wù yín.
Opportunity ni. Mo sì fẹ́ lò, mo wá gbà. Bóyá tó bá di lálẹ́, mo lè fún padà.
Ah! Jésù ọkọ ọjọ́, ìyá Àyọ̀ká, kò yá kẹ́kọ̀ọ́ wá dákẹ́ ẹ̀ṣẹ̀rú rẹ̀ kò dá sí ló yẹ kẹ́ ẹ wá jí ìrere Jésù fún, kó fàyè rẹ̀ fún Jésù kó tó di pé wọ́n fi ṣe olórí àwọn obìnrin nínú ìjọ yìí. Kọjá ẹ mọ̀ ṣe báwọn.
Èmi ní kébì lo Opportunity yẹn ni kí n dá jìyà jẹ́, kí n fìyà jẹ́ pé mo ti ka.
Kẹ wá kó wá sọ fọ́kọ rẹ̀ pé ẹ sọ fún ìyá Àyọ̀ká kọ́ mọ́ sanwó lé mi ní wọ́n mọ̀ sanwó lé wọn.
Ọdún 3 ni.
Ah, ìyá Àyọ̀ká léyìn pọ̀. Ah, ẹ wò ó sẹ́rí, ẹ jọ torí Ọlọ́run, ẹ mọ̀ ṣe ohun ẹ̀ṣẹ̀ tẹ́sán mọ̀ fi fìyà jẹ yín. Ìwé ẹni bá ti ń hùwà ẹ̀ṣẹ̀, èso mọ̀ fìyà jẹ ni, torí ẹni bá ti gbé iná sábẹ́ aṣọ rẹ̀ yóò mọ̀ jó ni. Iná abẹ́ aṣọ sì ní yóò ti dààmú mọ́ra, ẹ mọ̀ mú mọ́ra ni. Ẹ fàyè yín fún Jésù o, ẹ má jẹ́ kí èṣù fìyà jẹ yín. Ìyá Àyọ̀ká, ìyá Àyọ̀ká, yín náà fàyè yín fún Jésù, ẹ mọ̀ gbàyè yín padà lọ́wọ́ Jésù, ẹ ti fún un náà. Àyè mọ̀ ṣe bẹ́ẹ̀, kódà kódà ẹ fìyàwó landlord yín lẹ̀. Ẹ ṣe wá mọ̀, ẹ wá mọ̀ ohun tí ó ṣẹlẹ̀, kẹ́ ẹ wá lọ bá a, kẹ́ ẹ wá sọ fún wípé Jésù ní gbà yàn là, Jésù ní wòyàn sàn. Béèyàn ò bá wá ṣe purity work, kọ́mọ̀ràn purity rẹ̀ ń ṣẹ́, kó jẹ́ kí purity àti sexual kán jọ wà papọ̀ ni, kán jọ ṣe work ń papọ̀, ó ti lè dànù sọ wá yé yín.
Àti sexual.
Wọ́n jọ ṣe work ń papọ̀, kọ́mọ̀ dà ṣe lọ́dún tó ń bọ̀, kọ́mọ̀ dà ṣe.
Ń fún Jésù láyé mi padà.
Ẹ ṣé.
Sì ní gbà mọ́.
Ẹ ṣé.
Ẹ ṣé ìyá pẹ́pẹ́sẹ́.
Ọ̀dà, ẹ ṣé.
Ẹ ṣeun.
Ọ̀dà, ẹ̀yin aráalé, ṣé ẹ ti gbọ́ báwọn? Ẹni bá ti ṣe ohun ẹ̀ṣẹ̀, ó ti wà nínú ìgbèkùn ni o. N tó bá sì wèṣù yóò mọ̀ fààyè rẹ̀ sí i. Mọ̀ ṣe ohun ẹ̀ṣẹ̀ tó sì fi lè fi ọ́ sínú ìgbèkùn. Bọ́ bá di lọ́sẹ̀ tó ń bọ̀, á tún mọ̀ sọ̀rọ̀ míì. Ó dàbọ̀.
Pẹ́pẹ́sẹ́.